Jésù Kristi, àkókò yìí ò ní gbé gbogbo wa lọ tọmọtọmọ, tẹbítẹbí, taratara lórúkọ Jésù Kristi. Gbogbo bí a bá ṣe ń pariwo àjàkálẹ̀ àrùn, ṣe ń pariwo ẹ̀ káàkiri ayé, ààbò Ọlọ́run yóò dájú lórí yín àti ilé yín lórúkọ Jésù Kristi. Mo fẹ́ pé pẹ̀lú ọ̀rọ̀ pẹ̀lú yín nínú ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú àkòrí tó sọ pé òpin ayé nìyí, the end is now, òpin ayé nìyí. Ẹ jẹ́ á lọ pẹ̀lú mi sínú ìwé mímọ́, ìwé Matthew orí 24. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 3 kájọ wò ó. Òpin ayé ni a mọ̀ wò ó ní ẹyọ kọ̀ọ̀kan lẹ́sẹẹsẹ bí Jésù ṣe sọ. Ó ní bí ó sì ti jókòó lórí òkè Ólífì, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá níkọ̀kọ̀, wọ́n sọ fún un, "Nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Kí ni yóò sì ṣe àmì wíwá rẹ àti òpin ayé?" Àwa fẹ́ máa wò ó lẹ́yọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́ tí Jésù sọ ni pé Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé, "Ẹ kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ. Ẹ̀tànjẹ pọ̀ lára àwọn ẹ̀kọ́ òdì tí àwọn wòlíì ìkà, wòlíì èké, bí Bíbélì ṣe fi wọ́n wé, tí wọ́n ń kọ́ ní ẹ̀kọ́ òdì. Ó ní ẹ̀tàn yóò pọ̀ káàkiri. There will be gross deception. Àkọ́kọ́ nù tí Jésù sọ. Ẹlẹ́ẹ̀kejì tó sọ, òun náà ni pé ẹlẹ́ẹ̀kejì tó sọ yẹn, á rí nínú ẹsẹ̀ 6. Ó ní, "Ẹ̀yin ó sì gbúrò ogun àti ìdágìrì ogun. Ẹ kíyèsí kí ẹ̀yin kí ó má ṣe jáyà, nítorí gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má ṣe, ṣùgbọ́n òpin kì í ṣe ìsinsìnyí." Ìrọ́kẹ̀kẹ̀ ogun, ogun kan lè tà ń jà yìí o. Eléyìí tẹ̀ tún wà yìí tá a tún bá fà á yìí, ó tún wà nínú Bíbélì o. À ń lọ síbẹ̀ náà nísìnyí níbi tó ti dárúkọ nípa àjàkálẹ̀ àrùn. Ìrọ́kẹ̀kẹ̀ ogun, there will be rumors of war. Tí a bá wò kí a tó bẹ̀rẹ̀ ti corona yìí tí gbogbo ayé dojúkọ yìí, ẹ bá gbọ́ Iran àti Amẹ́ríkà, wọ́n ń dúnkòokò mọ́ra wọn. Ìrọ́kẹ̀kẹ̀ ogun ní gbogbo ibi. Èyí táwa kan bá fẹ́ra lórílẹ̀‐èdè Nàìjíríà ńkọ́? Àwọn kan ní ti Paul làwọn, àwọn kan tàpólò, kò sí ìrẹ́pọ̀ mọ́. The IPOB problem is there, Boko Haram wà ń bẹ̀, Fúlàní herdsmen ó wà ń bẹ̀, gbogbo ẹ̀ náà ìrọ́kẹ̀kẹ̀ ogun òun náà ni ó ń tọ́ka sí wípé ọ̀rọ̀ Jésù Olúwa ó ti wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ á wò èyí tó tún dàbí rẹ̀ ní ẹsẹ̀ 7. Ẹ jẹ́ á wò. Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè. Ó la sọ lẹ́ẹ̀kan, clans are ganging up against clans, ethnics are ganging up against ethnic. We are having, a ní àwọn ẹ̀yà tí wọ́n ń dojúkọ ara wọn. Nítorí orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba. Ìyàn àti àjàkálẹ̀ àrùn àti ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi púpọ̀. Ìyàn, that is famine lóyìnbó. Ìyàn yóò mú. Ah, mo gbàdúrà lórúkọ Jésù, ìyàn ò ní mú yín. Ṣùgbọ́n gbogbo bí tẹ́ ti ń rí ìyàn ní gbogbo àgbáyé lónìí, kò sí àgbẹ̀, kò sí ìlú náà tó sọ pé òun tó tán báyìí lónìí, nítorí kòrónà ti bà gbogbo ọrọ̀ ajé jẹ́. Ó dàbí pé ìyàn ti ń fẹ́ kiri. Gbogbo eléyìí, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ìyẹn ò ṣe pé ká lọ sùn o. Òpin ayé ti dé tán ni, gẹ́gẹ́ bí a ti kọ ọ́ nínú ìwé ọ̀rọ̀ Jésù Olúwa fúnra ara rẹ̀, ó ní à ń kà fún wa. Ìyàn ó ti mú. There will be famine. Ẹ jẹ́ á wo verse 7b. Ẹ máa gbọ́ o. Ìyàn àti àjàkálẹ̀ àrùn, àjàkálẹ̀ àrùn COVID-19 ó dúró báyìí, ó mú ìyàn wá. Àjàkálẹ̀ àrùn gbogbo níbi gbogbo. There are pestilences. Tá a bá tún gbọ́ nínú eléyìí, ẹ má jà sí a gbọ́dọ̀ sí, torí pé ọ̀rọ̀ Jésù gbọ́dọ̀ mọ́ ṣẹ. Ìmí ò tún dé, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Ìmí ò tún dé nítorí pé àmì òpin ayé ni. Ẹ jẹ́ ká tún wò ó. There will be great hatred against Christianity. Ẹ̀hẹ́n, ẹ wá jẹ́ ká wọlé. Nígbà náà ni wọ́n ò fi yín fún láti jẹ níyà gẹ́gẹ́ bí onígbàgbọ́. There will be persecution. Yes, àti n tó ń ṣẹlẹ̀ yìí, àti fìdí rẹ̀ múlẹ̀ yìí pé inúnibíni sí ìjọ ni. Ṣùgbọ́n ọ̀nà kọ̀nà nínú níbíni sí ìjọ lè gbà wá. Gbogbo ìjọ ló wà títì ní ìsìn, gbogbo èèyàn lè dúró àti ṣe fellowship, ó di problem ní ìsìn yìí. Inúnibíni sí ìjọ ara òpin ayé ni. Tí a bá rí ẹnikẹ́ni tí ń ṣe inúnibíni sí ìjọ, ìtumọ̀ rẹ̀ ni wípé ó jẹ́ ohun èlò fún Sátánì Láti jẹ́ ká mọ̀ yìí pé òpin la wà yìí. Ẹ jẹ́ á tún wò kan. Betrayal and hatred to one another. Ọ̀dàlẹ̀ ó pọ̀. Ẹsẹ̀ 10 ni ó ní, nígbà náà ni ọ̀pọ̀lọpọ̀ yóò kọsẹ̀, wọn ó sì máa ṣòfófó ara wọn, wọn ó sì máa kórìíra ara wọn. There will be hatred. Ìkórìíra pọ̀ ní ìsìn. Aya àti ọkọ gan tájọ́ ń sórí ibùsùn kan náà, wọn àfinú ara wọn, ìkórìíra wà. Tẹ́ bá wo ọkàn kọ̀ọ̀kan nu wọn, mo fẹ́ sọ kámákámá. There shall rise many prophets. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ àwọ̀ àwọn wòlíì èké pípọ̀ ni yóò sì dìde. Wo, jẹ́ sọ kankan fún ọ lónìí. Ìwọ gan fúnra rẹ wòlíì ni ọ́. Má jẹ́ kí ẹnìkankan tàn ọ́ jẹ wípé ẹ tó o bá tí ì déwájú mi láti gbàdúrà, Ọlọ́run ò lè gbọ́. Irọ́ o. Ọlọ́run ti sọ ọ́ di wòlíì tó bá ní ìjẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà. Bíbélì pé àwa ni ẹ olú àlùfáà ènìyàn ọ̀tọ̀. Nínú ìwé Pétérù kìíní, First Peter 2:9, olólùwà tí agbára wà lọ́wọ́ rẹ, agbára láti gbé ọwọ́ lé aláìsàn tí ara rẹ̀ yóò sì dá. Kò dìgbà tó o bá tó rí ẹnìkan tó ṣerúgbọ̀n ńlá, tó jókòó, tó wọ aṣọ ọlọ́lá, tó sọ pé èmi ni wòlíì Ọlọ́run. Ìwọ gan sọ pé wòlíì ni ọ́. Má lọ máa tẹ̀lé ara rẹ bá sábẹ́ májẹ̀mú tó lòdì, torí pé ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké ló wà lónìí. Bíbélì pé ká máa dán gbogbo ẹ̀mí wò. Ẹ̀mí tí ò bá ti jẹ́wọ́ Jésù Olúwa àti Olùgbàlà wa, ẹ sọ ẹ̀mí àsòdì sí Kristi ni òní Bíbélì sọ. Eléyìí tí ó gbẹ̀yìn rẹ̀ ni pé ní ẹsẹ̀ 12 yẹn, ẹ jẹ́ á wò. Bíbélì wípé àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò sì tutù. Ah, lórúkọ Jésù Kristi, ewu òpin ayé kò ní gbé wa lọ lórúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ ti di púpọ̀ tó jẹ́ wípé gbogbo ìran ènìyàn ní ìsìn, ohun tí ò tọ́ ló wá dàbí ohun tó tọ́ ní ìsìn. Tó o bá dé àwọn ibìkan, wọ́n ní kó o sọwọ́ kúdúrú kó o tó rí fáìlì rẹ gbà. Ó ti wá di pé àwọn èèyàn ti wá múra fún pé ó jẹ́ ìtẹ̀sọ́wọ́ kúdúrú. Àwọn tí wọ́n wá lè ṣe, àwọn àfìyà jẹ wọ́n. Ẹ̀ṣẹ̀ ti di púpọ̀. Ara òpin ayé ni àmì ní bó bá nínú bá tó ṣe ń ṣe tó ṣe tiwa mọ́lẹ̀ tá a ṣe ń ṣe lockdown, àwọn ọlọ́pàá tún gbàbẹ̀ tẹ́lẹ̀. Gbogbo ẹ̀ là ń rí lórí fọ́nrán. Àwọn ọlọ́pàá ń gbàbẹ̀ tẹ́lẹ̀. Àwọn adarí wa gbọ́ òṣòtítọ́. Àmọ́ bóyá àmọ́ èyí tó tiẹ̀ yóò tọrọ nínú gbogbo nǹkan tí wọ́n sọ. Ẹ̀ṣẹ̀ di púpọ̀. Lórúkọ Jésù Kristi, odò àti agbami òpin ayé kò ní gbé yín lọ, kò ní gbé èmi náà lọ, kò ní gbé ilé mi lọ. Mo fẹ́ kí a mọ̀ wípé òpin ayé òní àwà. Nínú ìwé Daniel orí 12 ẹsẹ̀ 4, ó sọ nǹkan kan tó jẹ́ kókó bẹ́ẹ̀. Ó ní ní òpin ayé, nígbà tí gbogbo ẹ̀ bá tó fẹ́ pajúdé, ó ní ìmọ̀ yóò pọ̀ jọjọ. Ẹ wo, ìmọ̀ ti pọ̀ ní ìsinyìí o. Oníkálù eléyìí máa sọ pé má dá wọn lóhùn, irọ́ náà ń pa ele. This one will bring one conspiracy theory, eléyìí àgbé tiẹ̀ wá, eléyìí àgbé tiẹ̀ wá, á má dá wọn lóhùn. Rántí o, bí Nóà náà ṣe ń pariwo nù tán sọ pé ẹ fi ọ̀mùtí ilẹ̀. Ó pariwo, ó pariwo, ẹ yí padà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ nínú ọkọ̀ ìgbàlà. Wọ́n ní ẹ fi ọ̀mùtí yìí lẹ̀. Èmi náà ń ké tantan ní ìsìn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi sí mi lọ́kàn wípé ká rán wa létí wípé òpin ti dé. Mọ̀jì ó bọ́ ọlẹ́jà fún, máa bọ̀ nínú ọkọ̀ ìgbàlà. Pa gbogbo tó ń ṣe tì tó jẹ́ ẹ̀ṣẹ̀, kó o sì máa bọ̀ ní ọ̀dọ̀ Kristi. Ó nìkan ni ó lè gbà ọ́, torí alágbára ni. Ayé ṣì bẹ nílé ọ̀dọ́ àgùntàn, ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ́ máa bọ̀, wọlé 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 nísinsìnyí. Ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ́ máa bọ̀. Àǹfààní wà fún ọ lónìí nítorí pé ó wà lórí ikùn rẹ̀. Tí kòrónà bá pa ọ́, má jẹ́ kí ẹ̀ṣẹ̀ tún kàn ọ́ mọ́ iná ọ̀run àpáàdì níbi tí ń fi súfúrú jó tí ò sí ìyípadà mọ́. Ebi tí ẹ mọ̀ pé kòrónà ò lè pa ọ́, nítorí pé yóò wá, yóò lọ, ìpèníjà ni, yóò lọ. Ṣùgbọ́n má jẹ́ kí ẹ̀ṣẹ̀ pa ọ́ pátápátá. Má jẹ́ kí ẹ̀ṣẹ̀ pa ọ́. Má jẹ́ kí ikú Jésù kò já sásán lórí rẹ. Ìbá dára tó bá ti gbà Jésù ní Olúwa àti Olùgbàlà, kó o sọ tẹ̀lé mi pé, Jésù Olúwa, mo gbà pé o kú fún mi lórí igi àgbélébùú. Mo gbà pé torí mi ló ṣe wá. Ó jìyà kí èmi kí ó má bàa jìyà, a pa ọ́ lára kí èmi kí ó má bàa ní ìpalára. Olúwa, mo jẹ́wọ́ rẹ ní Olúwa àti Olùgbàlà mi lónìí. Wọnú ayé mi. Mo gbà ọ́ ní Olúwa àti Olùgbàlà mi lónìí. Fún mi ní ìgbàlà rẹ ní tòótọ́, kó o sì kọ orúkọ mi sínú ìwé ìyè. Ràn mí lọ́wọ́, Olúwa, láti ṣe ìpinnu mi àti láti mú ìdúró mi ṣinṣin nínú rẹ láti wákàtí yìí lọ àti sí títí láé. Fún ìwọ tí o bá ti sọ ilé pẹ̀lú mi, mo kí ọ kú oríire.
O káàbọ̀ sínú ọkọ̀ ìgbàlà, o ti wọnú ọkọ̀ ìgbàlà. Lórúkọ Jésù Kristi, ewu òpin ayé kò ní gbé ọ lọ, kò ní gbé èmi náà lọ, kò ní gbé ìjọ Ọlọ́run lọ, kò ní gbé wa lọ ní gbogbo ibi tí a bá ti ń gbóhùn mi. Ìbá dára kí a yí padà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ọkàn kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí ìdílé. Ọwọ́ Ọlọ́run yóò sì wà ní ayé wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé, a gbé ọ̀gá nítorí pé ẹ̀yin ni Ọlọ́run, ẹ kò yí padà. Ta ló dàbí rẹ nínú àwọn ọ̀run? A dúpẹ́ fún àkókò tí a ń là kọjá. A dúpẹ́ nítorí pé a ó ṣògo, ìjọ ó jáde pẹ̀lú agbára, ìjọ ó sì jáde pẹ̀lú ọwọ́ ńlá. Bẹ́ẹ̀ ni ẹ ó ṣe, Olúwa. Ògo ni forúkọ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Pàdé mi lórí ìkànnì ní ọjọ́ mìíràn fún ìṣíláwẹ̀ Bíbélì àti ìtumọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí rẹ̀. Yóò dára fún ọ lórúkọ Jésù.